Esther Ìgbẹ́kẹ̀lé. Mo ní kí n sọ fún yín ni o, Ojútólé Tẹlifíṣàn, Ọlọ́run ẹ gbórúkọ ẹni Ojútólé. Gbogbo nǹkan tẹ bá fẹ́ mọ̀ pátápátá nípa àwọn ojúlùmọ̀ àti àwọn ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín nínú eré, nínú fíìmù àti ní orílẹ̀-èdè àgbáyé, ẹ máa máa rí lórí Ojútólé TV. Ó máa ń kọ́ni lẹ́kọ̀ọ́, ó dẹ̀ fún ni ní ìmọ̀ nípa ohun tí a kò mọ̀. Ẹ máa wò ó, ẹ má gbé kúrò bẹ́ẹ̀.
Síwájú ohunkóhun, ẹ bá wa fi àdúrà darí ní apẹ́ kẹ́ ẹ bá wa ṣàpèjúwe ara yín fún aráalé.
Orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, gba ọpẹ́ wa. Àjíǹde olùgbàlà, ẹgbàá yẹn wa. Wàá pàbùtẹ̀ lábẹ́ àpótí tì sẹ́yìn, Olúwa dáríjì. Àwa kò ní ohun kankan lẹ́yìn yín, Jehovah yà wá sí mímọ́. Arúgbó ọjọba tó jẹ́ mímọ́ mímọ́, Sẹfúráyà, ẹ sọ̀kalẹ̀ sáàrin wa. Àyíká àti agbègbè, jẹ́ kó gba agbára Ọlọ́run. Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin, gbogbo orílẹ̀-èdè àti káàkiri gbogbo àgbáyé, jẹ́ kó gba àlàáfíà ìjọba rẹ Kristi, ká lè bá máa yàn án, ká lè bá gbé ọ̀gá. Àdúpẹ́ torí pé ẹ ti gbọ́. Ògo ni forúkọ yín, Jésù Olúwa wa.
Ẹ bá wa ṣàpèjúwe ara yín ráńpẹ́.
Orúkọ mi ní Senior Prophetess Deborah Lánàá láti ìlú Ìkòròdú.
Ẹ ṣé ìyá wa, tá bá ti ní ká wò ó, tẹ́tí wà nílé májẹ̀mú yìí, ó ti tó ọjọ́ kèlò leléyìí?
Wọ́n ti pè nínú pé ọjọ́ 10.
Ọjọ́ 10 láì jẹ, láì mu, láì ríta. Ìyá wa, mi àti ẹ̀fẹ́ ká tẹ̀ sáré sọ̀rọ̀ ń pa àwọn fọ́nrán kan tẹ̀ ṣe lọ sẹ́yìn ẹ̀ náwọn àṣírí kan máa tú nínú movie industry orílẹ̀-èdè yìí, ó dẹ̀ ń túbọ̀ díẹ̀díẹ̀ o. Nítorí ní àìpé ọjọ́ náà ni ìkan lára àwọn ilé òṣèré Yorùbá, Austin, tó ti tó bí ọdún mẹ́sàn-án mẹ́wàá kan sẹ́yìn tí ó ti ṣeré kẹ́yìn, tá a ti gbọ́ kẹ́yìn, tó sì ní orúkọ dáadáa, tó wà lára àwọn top actors ní gbogbo ìgbà náà lọ́hùn. Lòun náà jáde, ó ní ó ṣàlàyé àwọn nǹkan tó ṣẹlẹ̀ tí òun ò fi ṣeré mọ́, pé òun ṣe ìjà bí ìjà láàrin promoter ní gbogbo àwọn promoter gang up pé any film tóun bá ti wà nínú ẹ̀ kí wọ́n máa gba fíìmù náà mọ́, gbogbo fíìmù tòun náà kọ́ máa gbà mọ́. Láìpẹ́ náà ni ìkan lára àwọn tó tún ṣeré náà, Ìjọba Làǹdẹ́ náà, ní ìyàwó tóun fẹ́ sílé ẹ̀, gbogbo àwọn ọ̀gá òṣèré onítíátà yìí náà ti fẹ́ bá a sùn tán, gbogbo wọn náà ni wọ́n sọ di kinní tó ń bá a sùn, tó di pé ó fàjà láàrin àwọn méjì. Kí lẹ lè sọ nípa industry yìí gẹ́gẹ́ bí ẹ ti sọ fún wa tẹ́lẹ̀ náà?
Ẹ̀mí Ọlọ́run ti sọ tẹ́lẹ̀ náà nígbà tá a wọnú ọdún last kí tó ṣe program tí mo ṣe last. Olúwa ti sọ nínú afárá yìí pé ọ̀pọ̀lọpọ̀ àṣírí àwọn ènìyàn ló máa tú. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí àwọn ikọ̀ àti ìríjú Ọlọ́run ara wọn fúnra wọn ló máa tú. Olúwa ní wọn ì tí ì rí nǹkan kan lórílẹ̀‐èdè yìí o. Ó lóun fẹ́ kọjá lọ, òun fẹ́ tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí ìkọ̀kọ̀. Òun fẹ́ yọ èpò kúrò nínú àlìkámà. Òun fẹ́ yẹ kó dá èpò mọ̀ kúrò nínú àlìkámà. Ó ní òun fẹ́ yẹ káyé dá èpò mọ̀ kó sì dá àlìkámà mọ̀. Olúwa ní kìkìdá pé kí gbogbo ènìyàn ó ní ẹ̀mí ìkíyèsára. Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló máa tú o. Ṣẹ́rí látara àwọn òṣèré, obìnrin náà ló ń dá wàhálà lẹ̀. Ẹ̀ obìnrin náà ní igi wọ́rọ́pọ́ tí ń dalé gbóru. Ṣé wá rí àwọn ọkùnrin olójú kò mú ò lọ. Olúwa lóun dé tán. Òun dé tán o. Òun dé tán táwọn òṣèré ò bá wá kíyèsára. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àìsàn ló máa máa ṣubú tó àwọn ọkùnrin bẹ̀ nítorí ìbálòpọ̀ oríṣiríṣi. Olúwa ní kìkìdá pé kán lọ sọ agbéjẹ́mọ́wọ́ nítorí pé òun lọ́lọ́run. Olúwa lóun bọ̀ o. Òun dẹ̀ ń gbàdúrà àwọn ènìyàn, pàápàá jùlọ lórílẹ̀‐èdè níwájú ẹlẹ́rìí pé tí máa jíìn fún lọ́jọ́ ìkẹyìn. Mo ń rí ìran lọ́wọ́lọ́wọ́, mo rí pé àwọn kan dẹ̀ ń sunkún. Mo béèrè pé kí nìdí àti ìtumọ̀. Olúwa ní káwọn èèyàn lọ gbàdúrà dáadáa o. Pàápàá jùlọ eléyìí ò ń ṣe pé ìjà ló fẹ́ ṣẹlẹ̀ o. Mo rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀ àwọn èwe. Yes sir. Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èwe tí àwọn àìsàn kéékèèké kan fẹ́ dá dùbúlẹ̀ láìpẹ́ yìí. Olúwa ní kán fi àdúrà ran gbogbo àwọn èwe lọ́wọ́, pàápàá jùlọ lórí abẹ́rẹ́ tí wọ́n máa fún wọn. Àdẹ́dá aṣẹ̀dá sọ fún mi pé kí àwọn ìjọba wa kí wọ́n bá wa mójútó wọn dáadáa. Olúwa sọ fún mi pé nítorí pé ọdún yìí wọ́n fẹ́ fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn ènìyàn ṣòfò níwájú ọba Gòrà. Kò sígbà tí kò kí ń ṣẹlẹ̀ o, ṣùgbọ́n ìrìn á máa jáde láti lè jẹ́ kí solution wá. Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì, ọ̀pọ̀lọpọ̀ àwa wòlíì lọ́lọ́run fẹ́ tú àṣírí wọn ní ọdún yìí náà ni o. Olúwa sọ fún mi pé kìkìdá pé kí gbogbo ènìyàn kó kíyèsára. Ẹ̀mí Olúwa sọ fún mi pé kí.
Kíyèsára láti yàn ọ̀rẹ́ o, ọ̀rẹ́ tó máa kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lọ́dún yìí. Olúwa ní pé wọ́n bá ti lè ní ẹ̀mí kíyèsára fún ọ̀rẹ́ yíyàn, Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ bá bọ́ nínú ogun, ó bá bọ́ nínú ewu ìjọba lọ́lọ́run àwọn ọmọ ogun sọ. Mo sọ fún yín nígbà kan nínú afárá tó lọ, mo ní àwọn ìjọba máa bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìgbésẹ̀ kan tí àwọn ènìyàn bá múra lórílẹ̀‐èdè yìí, á dàbí ogun ni, ṣùgbọ́n àtúnṣe lòun Ọlọ́run sọ. Àdẹ́dá ṣẹ̀dá sọ fún mi pé ẹ lọ kọ́ sílẹ̀ o, àwọn èèyàn kékeré kan ṣì ń bọ̀ tó tún máa mú lórílẹ̀‐èdè. Kìkìdá pé kí gbogbo ènìyàn kó kún fún àdúrà lọ́lọ́run sọ, kí gbogbo ènìyàn kó kún fún àdúrà lọ́lọ́run sọ, kí gbogbo ènìyàn kó kún fún àdúrà lọ́lọ́run sọ. Olúwa sọ fún mi pé wọ́n tún ti fẹ́ fara ní àwọn ènìyàn nílùú òkèrè tó yẹ pọ̀, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọn ò ní fún níwèé, fúnra wọn náà máa máa bọ̀ nílé. Olúwa sọ fún mi pé kò ń sọ̀rọ̀ wọlé lẹ́yìn o, fúnra wọn náà máa pinnu nígbà tí wàhálà yẹn bá pọ̀ náà máa fẹ́ máa bọ̀ nílé. Olúwa wípé kí gbogbo ènìyàn àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run kó gbóhùn àdúrà sókè fún gbogbo àwọn ènìyàn láti ìlú òkèrè lọ́lọ́run sọ fún mi, kí ogun kó má bàa wọlé tọ̀ wọ́n. Kì í ṣe ogun pé mo fẹ́ lé yín kúrò nílùú o, nígbà tí wàhálà bá dé kó má bàa má ní àwọn ń bọ̀ nílé. Olúwa sọ fún mi pé òun ṣẹ́gun ìjà ẹlẹ́yàmẹ̀yà lọ́lọ́run àwọn ọmọ ogun sọ. Olúwa lóun ṣẹ́gun ìjà ẹ̀sìn, Olúwa lóun ṣẹ́gun ẹ̀ lórílẹ̀‐èdè yìí o. Àdẹ́dá ṣẹ̀dá sọ fún mi pé òun sì pa ogun náà lẹ́nu mọ́. Àdẹ́dá ṣẹ̀dá sọ fún mi pé ogun tó ti kọjá ni o, Olúwa lóun ti ṣẹ́ wọlẹ̀. Ẹlẹ́dàá àwọn ọ̀run ayé ní pé kí gbogbo ènìyàn kó lọ ní ìṣọ̀kan, torí pé òun fi ara hàn wọ́n, torí pé òun ni Ọlọ́run. Síbẹ̀ àwọn elétí ikún kọ̀, wọn ò tún gbọ́ òun Ọlọ́run. Àdẹ́dá ṣẹ̀dá sọ fún mi pé ní àkókò yìí àti ní ọdún yìí, ó ní ọdún yìí máa mú èso rere wá o, ṣùgbọ́n àwọn ewu tó wà níbẹ̀ lòun Ọlọ́run ti sọ síwájú. Kìkìdá pé kí gbogbo àwa ìṣẹ̀dá ènìyàn ká kú fàdúrà lọ́lọ́run sọ. Bíbélì wípé búburú ní gbogbo ọjọ́, ó ní àwẹ̀ àti àdúrà láwọn máa fi ra ìgbà wa padà. Olúwa lóhun ṣíjú àánú wo àwọn kan tó ń bẹ lọ́hùn fún ọmọ ní ọdún yìí. Olúwa sọ fún mi pé òun dẹ̀ fi dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nínú, òun fẹ́ dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nínú, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wojú Olúwa fún Ọlọ́run fún ọmọ, Olúwa lóun fẹ́ dùn wọ́n nínú lọ́dún yìí náà ni. Olúwa ní ìyanu ni, ìyanu lòun Ọlọ́run bá dé lọ́dún yìí o, ìyanu lòun bá wọlé. Olúwa lòun máa ṣiṣẹ́ ìyanu òun, bẹ́ẹ̀ lòun máa jọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lójú. Àdẹ́dá ní pé kìkìdá pé kí gbogbo wa kú fàdúrà dáadáa o lọ́lọ́run àwọn ọmọ ogun sọ. Olúwa sọ fún mi pé á yàn ìyè lọ́dún yìí o lọ́lọ́run àwọn ọmọ ogun sọ. Olúwa ní kẹ́ kíyèsára o, Olúwa ní kẹ́ kíyèsára, Olúwa ní kẹ́ kíyèsára. Olúwa sọ fún mi pé àwọn kan máa jà sórí ọ̀rọ̀ ilẹ̀ láìpẹ́ yìí, ilẹ̀ yẹn máa mú ogun jáde. Àdẹ́dá ṣẹ̀dá sọ fún mi pé bọ́n bá lè ní sùúrù tó sì lè gbàdúrà, Olúwa lòun máa ṣe ogun yẹn, àlàáfíà ni.
Ẹ ṣé ìyá wa. Ẹ táwọn èèyàn bá tẹ̀ fẹ́ pè yín, kí gan la lè pè yín fún? Orí nọ́mbà wo gan la lè pè yín fún?
Nọ́mbà tí àwọn èèyàn lè fi pè mí ní 08026040244. Second line mi ní 09061346865.
Kí gan nìkan táwọn èèyàn lè pè yín fún gan, ìyá wa?
Àwọn èèyàn lórí ọ̀fẹ́ láti pè mí fún gbígbàdúrà. Ẹni bá fẹ́ gbàdúrà, ẹni bá fẹ́ ṣọ́nà, ẹni bá fẹ́ béèrè, orí ọ̀fẹ́ wà. Inú lè kì í ṣe fún oorun, fún àdúrà ni. A kì í sinmi àdúrà títí tàdúrà wa yóò fi gbà. A kì í sinmi àdúrà o títí tàdúrà wa yóò fi gbà. Bàdúrà wa bá tún wá gbà tán, a kì í sinmi. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ̀ ń wọlá Ọlọ́run mọ́ mi lára, ojú ò ní tì yín, ọ̀nà àbáyọ máa là fún yín, kólòbó yóò ní ṣòfò, kòkò yẹ fún yín ò ní gbẹ. Mo gbàdúrà fún yín nínú ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù, ẹ̀yin àgbààgbà ẹ̀ ní wọn ò ní wá yín tì, wọn ò ní wá èmi náà tì. Mo gbàdúrà, Ọlọ́run tó ń jẹ́ ìmọ́lẹ̀ àròjà yóò ṣamọ̀nà èmi àti ẹ̀yin. Ọlọ́run Bíléwù Ọ̀ṣọ́fà yóò máa ṣamọ̀nà wa. Ọlọ́run Captain Abiodun Emmanuel yóò wà pẹ̀lú wa. Ọlọ́run Babalọ́lá yóò máa mí sí wa. A ò ní ṣàṣetì. Àwọn tó ti ṣe síwájú, wọn ò ní jẹ́ akọsẹ̀, bẹ́ẹ̀ náà ò ní jẹ́ aṣubú. Ìlọ́po agbára tèlíjà àti Èlíṣà, Ọlọ́run máa gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. A ò ní ṣàṣetì. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ènìyàn tí ẹ ràn wá lọ́wọ́, pàápàá jùlọ níbi tí a bá ìjọ yẹn dé. Ọlọ́run yóò ràn ìgbé ayé yín lọ́wọ́, yóò ràn àwọn ọmọ yín lọ́wọ́. Níbikíbi tẹ́yin náà bá dé, ẹ̀yin náà máa bá láàánú pàdé. Ibẹ̀ la bá dé yìí. Ọlọ́run kó jọ kó gbé ìrànlọ́wọ́ dìde. Ẹ̀yin ènìyàn tẹ́ ràn wá lọ́wọ́, ẹ̀yin náà bá àánú pàdé. Ojú kí ó tì í. Jésù Olúwa wa.
Ibi tí iṣẹ́ náà dé rèé tí à ń wò yìí, ibi tí iṣẹ́ ìjọ náà tó dé òun leléyìí.
Wọ́n fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó ti dá sí tọlọ́run látara wọn láti ilẹ̀ yìí àti orílẹ̀-èdè yìí àtòkè òkun. Àwọn tí wọ́n gbàgbọ́ pé Ọlọ́run ọba nìkan lọ́ba tó lè san wọ́n lẹ́san. Wọ́n ní ká fi àkókò yìí ká fi dúpẹ́ lọ́wọ́ wọn. Ibi tó dé lélẹ̀, gẹ́gẹ́ bí a ti mọ̀, a ṣe ń gbé lọ sókè, òkè ló ń lọ, àmọ́ ibi tó dé rèé ní àkókò yìí. Ẹni tó Ọlọ́run bá ràn, ẹni tó Ọlọ́run bá gbà fún, tó wù ú látọkàn rẹ̀, tó mọ̀ pé Ọlọ́run ọba náà lọ́ba tó ń bá ẹ̀dá ṣe gbogbo ohun tí ó bá fẹ́ ṣe, tó sì fẹ́ ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ látara wọn, ẹ̀yin náà ẹ dá sí tọlọ́run. Ẹ pe nọ́mbà wọn kẹ́ fi dá sí tọlọ́run. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣínà, tẹ́ bá fẹ́ gbàdúrà, ẹ̀yin tẹ́ bá fẹ́ béèrè nǹkan, tẹ́ fẹ́ kó bá yín ṣe kan àbí kejì, àbí ẹ fẹ́ dá sí tọlọ́run, ẹ pe nọ́mbà wọn. Wọ́n wà nílé májẹ̀mú báyìí, ní ló pé ọjọ́ 10 nínú ilé májẹ̀mú. Wọ́n dẹ̀ ń lọ sí 41 days. So ẹ pè, ẹ̀yin náà jàǹfààní gbígbàdúrà náà. Ẹ má jẹ́ ká gbàgbé ilé májẹ̀mú tó wà láì jẹ, láì mu, láì ríta ni fún iye ọjọ́ tó máa lò ń bẹ̀. Ẹ̀yin náà ẹ pè wọ́n kẹ́ jẹ́ lára àǹfààní náà. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.